Ṣe ń bí nǹkan àgbà tó ń tọ̀ ń lò, ààyè jẹ́ nǹkan rẹ̀, òkú jẹ́ nǹkan bú.
ثم قال تعالى في آية أخرى: ولنبلونكم بشيء ولنبلونكم بالخير والشر فتنة وإلينا ترجعون.
Ọlọ́run ọba tó sọ pé mi ó lè mi ọlọ́run ọba ni mo dán yín wò. Kí ni mo fi dán yín wò ní gbogbo àwọn oore tèmi máa ń ṣe fún yín tínú wọn máa dùn tẹ́ máa ṣe yìí kí wọn? Ọlọ́run mo dán yín wò ní o. Bẹ́ẹ̀ náà làwọn tẹ́ pè láburú lọ́dọ̀ yín tínú yín máa bàjẹ́ sí tẹ́ máa dorí kodò, àdánwò mo fòun náà ṣe.
فليحذر كل مسلم ومؤمن بالله فيما ابتلاه الله من النعم وما ابتلاه الله تعالى من المصائب.
Ẹnu tó wá kù nísìnyí tá a lè fi gbádùn wípé bí mo ní òdodo tí ń sin lọ́wọ́ kọ́ máa rí wípé oore tọ́lọ̀ ń bá ṣe fún wọn nínú òun kùn sí wọn, wọ́n ti jẹ́ tòun lápá kan, ó sì máa rántí pé àdánwò tó ní lápá kan.
لأن الله سبحانه وتعالى يسأل كل واحد منا ما اغتنم به من الغنائم، وما اجتمع به من الأعمال، وما اجتمع به من الآلاء الكثيرة الوافرة.
Torí pé Ọlọ́run tó máa ń lọ́wọ́ sọ̀sọ̀sọ̀sọ̀ tó kó owó fún ọ láàrin ilé yìí tẹ̀sí pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run tó wọ́n sọ̀sọ̀sọ̀ tó ní wọ́n tẹ̀tẹ̀ ọkọ láàrin àwọn ẹjọ́ ń sọ wọn ní ẹ̀sìn pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wọ́n sọ̀sọ̀sọ̀, ó ní wọn bá yà bí bá yà mọ́gà ìlú yìí tó sí ìwọ nìkan kó sì kúnú ilé yìí. Àbó wọn àmọ̀ fi ṣàdéhùn fún ọ ni kò ní fún ọ lóore tó kọ́ lọ́wọ́ ọgbẹ́ ìdá yóò máa wo bó ṣe lò ó ọmọ náà ibi tó ti lò ó ibi tó ti ṣàgbákò.
يسألك ربك من النعم الذي أكلت، ولا تسألون يومئذ عن النعيم. ويسألك ربك من اللباس والسيارات وجميع ما اجتمعت من آلاء الدنيا تفتخر بها على غيرك أو تتعذب بها الناس جميعا من غير نعمته ومن غير شكر الله تعالى، ولا تسألون يومئذ عن النعيم.
Ọlọ́run ọba ní gbogbo òdẹ̀ra tí mo ṣe fún yín pátá tí mo yín kò tẹ́ ń sọ̀jì káwọn tẹ́ ń torí rẹ̀ sí fáàrí sẹ́lòmíì. Ọlọ́run gbogbo ẹ̀ ni wọ́n béèrè, wọ́n béèrè bẹ́ẹ̀ ti ṣe. Bó ṣe wá jẹ́ pé owó kan kò sí ọ táwọn èèyàn rẹ̀ lágbọ̀dọ̀ rẹ̀ àfẹ́kún, Ọlọ́run béèrè. Bó ṣe wá jẹ́ pé wọ́n lọ yẹ kán kú sí tí kálukú wọ́n ṣàgbákò tí wọn ò kí ọkọ oríire, Ọlọ́run béèrè. Bó ṣe wá jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ tiẹ̀ ni mo kó ń jẹ sí tẹ́bí fi lè máa pẹ̀lú míì tó ń sì ronú pé ọyẹ kó yẹ pé bí pàrọ̀ náà ní kọ́ ṣàánú ẹlòmíì, Ọlọ́run gbogbo ẹ̀ ni wọ́n béèrè. Ẹni mo bá fún kọ́mọ́rò pé mo ti gbàgbé ìhùn béèrè lọ́wọ́ ẹ̀ pé èyí tí mo kó fún ọ kó ló ṣe é.
من كثر نعمه كثر حسابه.
Ẹnikẹ́ni bí ìdẹ̀ra èèyàn, oore Ọlọ́run bá ṣe pọ̀ lọ́wọ́ èèyàn tó, bẹ́ẹ̀ ni ìṣirò sẹ́yìn yóò ṣe pọ̀ tó tó ló ṣirò rẹ̀ lọ́kọ̀ọ̀kan.
قال تعالى: ولا تمدن عينيك إلى ما متعنا به أزواجا.
Ọlọ́run sọ pé Ọlọ́run ní wà nábì gbogbo ẹni.
Kálukú ń ṣeré tiẹ̀ lọ ni.
وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
Ọlọ́run ní kẹ́ ẹ kà wà láyé, kẹ́ ẹ ṣọ̀ṣọ́, kẹ́ ẹ wẹ̀, kẹ́ ẹ jẹun. Bẹ́ẹ̀ bá ti jẹun, tẹ́ ẹ gbọ́ bùkátà tí bùkátà rẹ tẹ́ ẹ rí tilé ìyá tilé bàbá àti àti mọ̀lẹ́bí ṣe, tẹ́ ẹ sì wọ́n tọ́tọ́ dáa, tẹ́ ẹ kọ́lé, tẹ́ ẹ gbé, tẹ́ ẹ gùn mọ́tò. Ọlọ́run ní kí ló tó kù tẹ́ ẹ fi dúkìá ṣe ṣàlàyé fún mi.
وتكاثر في الأموال والأولاد.
Ohun tó tún kù ní kẹ́ ẹ ṣe bá àdísíra yín, olówó jọ̀rọ̀, mo bímọ jọ̀rọ̀, ilé yìí báyìí mo ti kọ́, iye yìí báyìí mo ti rà. Ọlọ́run tó tán bá àdúrà lẹ́nu.
كمثل غيث أعجب الكفار نباته.
Ọlọ́run àpẹẹrẹ gbogbo yín ẹ̀ yàtọ̀ sí òjò tó sún tọ́rọ̀ tọ́jà pé bá sì rọ̀ sí kókò kọ́ da.
ثم يهيج فتراه مصفرا.
Àmọ́ bójú ti rọ̀ tí kókó tutù tó, bójú ti rọ̀ tí kókó tó kágbàdo ọyọ wọn, ẹ̀rọ tún dé ilá òrè rí ọkàn ó wọ̀ gbogbo àgbàdo ọ̀rẹ́ pátápátá.
ثم يكون حطاما.
Gbogbo ẹ̀ ní òtún gbẹ pátápátá, lẹ́yìn bá nígbà kan yóò tún sáfẹ́ nígbà míì.
وفي الآخرة عذاب شديد.
Ọlọ́run ọba ní àlìkìyámọ̀ ìyàwó àfẹni tí ọba fi dúkìá tiẹ̀ tọ́jú ẹlòmíì, bọ́ ọba dá jẹ ó sì dá jìyà.
ومغفرة من الله ورضوان.
Àmọ́ àforíjì Ọlọ́run àti àánú Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run lọ́wọ́ àgbọ̀ ọba níta lòmí ìrọ̀rùn wò lò tiẹ̀ náà mọ́.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Ọlọ́run wá ní ẹjọ́ yẹn tó wọ̀ pé ẹ̀mí ní gbádùn ayé tó àyìnbàjẹ́ náà ni yóò nígbà kan tí gbẹ̀gbẹ̀ rẹ̀ wà sókè.
سابقوا إلى مغفرة من ربكم.
Ọlọ́run bá ní alẹ́ ń tẹ́ tètè máa sá òun ni bọ́lọ́run ó ṣe forí jì yín, bọ́lọ́run ó ṣe yọ́nú sí yín.
وجنة عرضها السماوات والأرض.
Kẹ́sì lépa àlìjáná ọgbà rẹ̀ mi Ọlọ́run, àlìjáná tó fẹ̀ ju sánmà àti ilẹ̀ lọ.
أعدت للذين آمنوا بالله ورسله.
Àlìjáná tí mo wí, Ọlọ́run ní kì í ṣe lọ́fẹ̀ẹ́ lófo, ẹni bá gba tèmi Ọlọ́run tí ọ̀pọ̀rọ̀ sí mi lẹ́nu lọ́gbọ́ tèmi ní í ṣe fún.
ذلك فضل الله يؤتيه من يشاء.
Ọlọ́run ẹni mo bá kẹ́ bá wọn, Ọlọ́run ni kò sí gbogbo.
والله ذو الفضل العظيم.
Ọlọ́run sì gbòòrò kò pín sí nìkan.
ثم انتبه القرآن الكريم ونبهنا
Lẹ́yìn náà làlùkùránì tó ń ta wá jí ó sì wà níyè.
أن نتبصر بمصائبنا في الدنيا كلها.
Wípé káwọn ronú sí gbogbo ìṣòro tí máa bá yàn nílé ayé o.
وقال تعالى: ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب.
Ọlọ́run sọ pé Ọlọ́run ọba ní kò sí ní tó lè ṣe yín nínú mùsíbà tí tẹ̀mí yín ọ̀fẹ́, òkè ló ti wá ní o, ilẹ̀ ẹ̀lẹ̀ ló ti wá ní o, mọ̀lẹ́bí rẹ̀ ní ẹlòmíì ní, Ọlọ́run ọ̀sà ìmọ̀ sí Ọlọ́run sojú mi ni.
في كتاب من قبل أن نبرأها.
Ó sì wà nínú àkọọ́lẹ̀ rẹ wípé yọ́ kàn ọ́ bọ́ bá ló kó bá àwọn yàbàrà wọ́n kí mùsíbà wá bọ̀ ní bá wọ́n bọ̀ òrìrì yẹn sí.
إن ذلك على الله يسير.
Ọlọ́run ọba ní kí nǹkan kan yàrá ìròyìn tẹ́lẹ̀ ọ̀rọ̀ fún mi Ọlọ́run láti fi kàn yẹn.
لكي لا تأسوا على ما فاتكم.
Ọlọ́run ní tí mo fi ń sọ fún yín ní àkọọ́lẹ̀ ní tọ́wọ́ ṣe yín kẹ́ ẹ má bàa bànújẹ́ lórí ìtẹ́ ẹ bá dé lọ́wọ́ yóò tó ni.
ولا تفرحوا بما آتاكم.
Ọlọ́run ní ìtẹ́ ẹ bá sì dé lọ́wọ́ yín bá tẹ̀ kẹ́ ẹ má bàa yọ̀ láyọ̀ jù, kẹ́ ẹ má rò pọ̀pọ̀ yín ló dé bẹ́ẹ̀.
والله لا يحب كل مختال فخور.
Ọlọ́run ní gbogbo ẹni tí bá máa ń ṣègbéraga, tí máa ń ṣe báyìí, tọ́wọ́ wọ̀ létí sábà wọ̀ nígbà yà, Ọlọ́run lè fẹ́ràn wọn.
الذين يبخلون ويأمرون الناس بالبخل.
Ọlọ́run ní àkọ́kọ́ láwọn tán tí tún wá pàṣẹ fẹ́ni tó fẹ́ ṣe pé kò gbọdọ̀ ṣe ẹ̀sẹ̀ rẹ̀ ní méjì, owó ṣe òun jẹ́ni tí ó ṣe ṣe.
ومن يتول فإن الله هو الغني الحميد.
Ọlọ́run ní bẹ́ẹ̀ yẹn bá pọ̀ tó bá lóun ò ṣe bùkátà àtẹlómi, èmi Ọlọ́run tí mo sì dá gbogbo yín wọ́n ṣe bẹ́ẹ̀ mi ò sùn lọ.
هذه الآيات المتتالية
Sẹ́wọ́n àwọn àyàtà kàlẹ́ àwọn bíi mẹ́fà márùn-ún
في هذه السورة الجليلة، سورة الحديد، تدرسنا وتعلمنا
nínú súrà pàtàkì tó wà yìí, à ń pè súrà tó lè àdínì. Ọlọ́run ọba ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú súrà.
معاملة طيبة
Àjọṣepọ̀ tó dá Ọlọ́run fẹ́ pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ọba tó dá wa.
مع رب الكون الذي خلقنا ويحفظنا ويرزقنا ويرعانا.
Ọlọ́run tó dá wa, tí ń ṣọ́ wa, tí ń fún wa lásìkí, tí ń dáàbò bò wá, tó ṣe pé oore tí ń ṣe fún wa ọ̀pọ̀ jù tá à ń tọrọ lọ́wọ́ ẹ̀ lọ.
تعلمنا أن المصائب كلها من الله.
Ọlọ́run ọba òun ní jẹ́ oyé wa pé gbogbo ohun tó bá ṣe wá, òun Ọlọ́run tó ń ṣe wá rèé.
إلا أنه سبحانه وتعالى جعل القدر وجعل الأسباب.
Ó ní òun mú kádàrá àti sábàbí, òun gbé kalẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun fi ṣe sáàpù, òun ò sì ṣe lásán.
أما